Ẹ̀ẹ̀mejì nìyàwó mi ṣẹ́yún tó ní fún mi dànù, mi ò fẹ́ ẹ mọ́, ọkọ ìyàwó ló sọ bẹ́ẹ̀. Bí mo bá fún àwọn oníbàárà lówó mi tàbí kí n fi ta tẹ́tẹ́, ó sàn ju bí mo ṣe ń ná lórí ìyàwó mi tí mi ò sì rí àǹfààní kankan níbẹ̀ lọ. Àfi bí ẹni pé mo kówó sọnù ló jọ lójú mi báyìí, nítorí ìranù ìyàwó mi yìí pọ̀ ju ohun tí mo lè fẹnu sọ lọ. Kò ní tẹríba kankan, kì í tẹríba fún mi nínú ilé. Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti ṣẹ́yún tó ní fún mi dànù. Bẹ́ẹ̀ èmi ni mo dá a lókoòwò kan ṣoṣo tó fi ń gbéraga sí mi. Èmi pàápàá kò ṣe mọ́ o, olúwa mi, ẹ jẹ́ kí n kúkú máa lọ láyọ̀ àtàlàáfíà báyìí. Èyí lọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ọkọ ìyàwó kan, Ọ̀gbẹ́ni Yunusa Abdullahi, tó gbé ẹjọ́ ìyàwó rẹ̀ abilékọ Zainab Abdullahi wá sílé ẹjọ́ kọ́kọ́kọ́kọ́ kan tó wà lọ́jà ọba ní Mapo nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Nígbà tí Yunusa ń rojọ́ ohun tíyàwó rẹ̀ ń fojú rẹ̀ rí nínú ilé tí wọ́n jọ ń gbé kó tó gbé ọ̀rọ̀ rẹ̀ wá síwájú adájọ́ ilé ẹjọ́ náà, onídàájọ́ SM Akíntáyọ̀, pé kó bóun tú ìgbéyàwó ọdún 9 tó wà láàrin àwọn méjèèjì ká lójú ẹsẹ̀. Ó ní ẹranko gbáà níyàwó mi yìí, ìgbà gbogbo ló máa ń fẹ̀sùn kàn mí pé mo fẹ́ pa òun, bẹ́ẹ̀ ọwọ́ mi rèé funfun ni, mi ò fìgbà kan lépa rẹ̀ rí. Òun gan ni kó fura sí ara rẹ̀ nítorí pé olórí kunkun ni, tinú ẹ̀ ló máa ń fẹ́ ṣe nígbà gbogbo, bẹ́ẹ̀ ló sì máa ń kó àbùkù bá mi lójú ọmọ kan ṣoṣo tó bí fún mi. Ọmọ náà pàápàá ti fẹ́ máa hùwà tíyà rẹ̀ ń hù sí mi nínú ilé. Látìgbà tá a ti bí ọmọ kan ṣoṣo tó wà láàrin wa, ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ níyàwó mi yìí ti ṣẹ́yún tó ní fún mi dànù. Ẹ jọ̀ọ́ olúwa mi, ẹ gbà mí láyè kí n máa ṣètọ́jú ọmọ kan ṣoṣo tó wà láàrin ìgbéyàwó wa, nítorí mo mọ̀ dáadáa pé ìyàwó mi yìí kò ní lè ṣètọ́jú ọmọ náà dáadáa o bí ọmọ náà bá wà lọ́dọ̀ rẹ̀. Àmọ́ nínú ọ̀rọ̀ tí abilékọ Zainab ṣàlàyé ní kóòtù ọ̀hún, ó gbà láti kọ Yunusa sílẹ̀, ṣùgbọ́n ó sọ pé kò sóòótọ́ kankan nínú ẹ̀sùn tí ọkọ òun fi kan òun yẹn rárá. Bákan náà ló sọ pé kí adájọ́ gba òun láàyè láti máa ṣètọ́jú ọmọ kan ṣoṣo tó wà láàrin ìgbéyàwó wọn yìí, nítorí pé ọkọ òun kò ní lè ṣètọ́jú ọmọ náà àti pé oníranù kan lọkọ tóun fẹ́. Ìyáálé ilé yìí náà rojọ́ ilẹ̀kùn, ó ní ṣe lọkọ mi máa ń kó obìnrin nígbà gbogbo, kì í ṣètọ́jú wa rárá nínú ilé, agídí la fi máa ń róúnjẹ mi jíjẹ. Mi ò tètè mọ̀ rárá pé oníranù èèyàn bẹ́ẹ̀ ni, àfìgbà tó tún fẹ́yàwó kejì sílé lẹ́yìn tó fẹ́ mi sílé tí kò sì tí ì ju oṣù 3 lẹ́yìn tá a fẹ́ra wa. Ohun tó tún jẹ́ kọ́rọ̀ Yunusa sú mi ni pé gbàrà tí mo bá ti kọ̀ láti fún un lówó ló máa ń lù mí bàjẹ́. Gbogbo àwọn ọ̀wà rádaràda wọ̀nyí pátá ló jẹ́ kí n sá kúrò nínú ilé fún un báyìí tí mo sì ti ń gbé ìgbé àlàáfíà níbi tí mo wà. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, onídàájọ́ SM Akíntáyọ̀ sún ìgbẹ́jọ́ náà síwájú, ó sì pàṣẹ pé káwọn méjèèjì lọ sun ewé agbéjẹ́ mọ́wọ́ ná títí dìgbà tí ìgbẹ́jọ́ yóò fi wáyé tí yóò sì fi parí lórí ọ̀rọ̀ wọn ọ̀hún. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.